Èyí lé o, ọ̀kadà bíi 100 níjọba Èkó tún gbà lọ́wọ́ àwọn tó ní í. Kò dín ní ọ̀kadà 95 tí àwọn ikọ̀ agbófinró ayárabíàṣá Rapid Response Squad (RRS) gbà káàkiri agbègbè nípìnlẹ̀ Èkó lọ́wọ́ àwọn tó fi ń gbèrò lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 4 oṣù kẹrin ọdún yìí. Lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 5 oṣù yìí ní ikọ̀ RRS fi àtẹ̀jáde ọ̀hún síta. Àwọn tí CSP Ọláyínká Ẹgbẹ́yẹmí tí í ṣe olórí ikọ̀ náà ṣáájú fún sọ pé iléeṣẹ́ ètò ìrìnnà ìpínlẹ̀ Èkó Lagos Metropolitan Area Transport Authority (LAMATA) náà kún àwọn lọ́wọ́ lásìkò táwọn ń kó àwọn ọ̀kadà ọ̀hún kiri. Bákan náà ni wọ́n ní kọmíṣánná ọlọ́pàá nípìnlẹ̀ Èkó CP Adégòkè Fáyọ̀adé ti ṣèlérí pé àwọn kò ní dẹ̀yìn nínú kíkó ọ̀kadà láwọn agbègbè tíjọba ti ṣe léèwọ̀ títí tí wọn yóò fi tẹ̀lé òfin tí ìjọba gbé kalẹ̀. Nínú àtẹ̀jáde kan ni wọ́n ti ní àwọn ikọ̀ ayárabíàṣá iléeṣẹ́ ọlọ́pàá tí àwọn ojúgbà wọn láti Làtàmà kún lọ́wọ́ gba ọ̀kadà 95 sí àkàtà wọn ní ìtẹ̀síwájú lórí fífi òfin gba àwọn ọ̀kadà tó ń ná àwọn ojúnà tí ìjọba ti ṣe léèwọ̀ fún wọn. Lára àwọn àdúgbò tí àwọn èèyàn wa ti lọ palẹ̀ ọ̀kadà mọ́ ní Òjòdú Bágà, Àgùdà, Ìkẹjà, Ìjú Road, Agége, ibi bíríìjì Ìyànà Ìpájà, Abúlé Ẹ̀gbá àti Ọgbà nípìnlẹ̀ Èkó. Ọ̀gá àgbà àjọ RRS CSP Ọláyínká Ẹgbẹ́yẹmí ló kó àwọn ikọ̀ yìí sòdí láti ṣiṣẹ́ náà fún wa. Tẹ́ ò bá gbàgbé, nínú oṣù kẹsàn-án ọdún 2022 níjọba ìpínlẹ̀ Èkó ti kéde pé ọ̀kadà kò gbọ́dọ̀ ṣiṣẹ́ mọ́ láwọn ìjọba ìbílẹ̀ kan lẹ́kọ̀ọ́. Látìgbà náà ni àwọn agbófinró ti ń dọdẹ àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá yìí, pàápàá jùlọ àwọn tí wọ́n fi ń gbèrò láwọn títì ńláńlá tíjọba ti ṣe léèwọ̀. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.